Olówó igbó kan ládùúgbò wa mà ní bá mi ń dùyàwó. Kọ́ wa tó dariwo, mo wá sèdè èbò. Mo fi Yorùbá mo sọ dédè èbò, mo kọ lẹ́tà sí pé wo. No one dares to scratch nose with the head of a cobra. Ìyẹn ni pé ẹnìkan ò jẹ́ forí ọká ọmú. Èsì tí n ó rí lọ́ba bá mi pé ṣé mi ò mọ̀ pé olówó so ohun gbogbo tán. Ajúnilọ a sì máa juni pa. Mo bá lọ́lọ́run ọba mi. Kó tó di pa juni lọ ó jù mí pa. Gbogbo ohun tó ní sọ̀rọ̀ pé òun fi jù mí lọ bá ń gbà lọ́wọ́ rẹ̀. N ò tí ì sọ délẹ̀ tán tí mú ròyìn wá bá pé iléeṣẹ́ rẹ̀ lana. Nígbà tí èyí ní kò ń sáré débẹ̀ lọ́kọ ẹ̀ bá lásídẹ́ǹtì lọ́nà. Ńgbà ọkọ̀ làsídẹ́ǹtì lọ́nà ló bá dèrò àárọ̀ ọsibítù. Ibẹ̀ nàná gbogbo owó sí tán ni ọ̀bá lè rìn mọ́. Ńgbà ọ̀yá ló bá ṣe átáátá wá bá òun pé bàbá, òun mọ̀ pé òun ti ṣẹ̀ sí yín. Ẹ ṣàánú òun, àtijẹ àtimú ti dogun. Mo ní àà, bá ti jẹ àtimú bá dogun. Ṣé mi lọ́wọ́ àbá ni? Ṣé mi ń rọ́ọ̀nù Charity Center ni? Mo bá lọ dà, ń tí ìwé jálẹ̀. Ní Princess Aisha àti Adéọba bá bọ́ta. Ó ní à, òun mọ àwọn charity organization tí wọ́n lè ṣàánú ẹ̀. Mo láwọn wo ni? Lọ́ba láwọn The Dynamics ni. Àwọn á ní bó lẹ lè wá wọn lọ. Ó ní à, bẹ́ẹ̀ bá dé Facebook, ó wà wọ́n bẹ̀. Wọ́n sì ń bẹ lórí Instagram, wọ́n ń bẹ lórí Twitter. Ó ní kò ní ìdí kó ń fi mọ́tò wá wọn kiri. Fóònù rẹ lọ́tẹ̀ tó ti wá wọn. Ó ní wọ́n á máa ṣàánú afọ́jú, wọ́n á máa ṣàánú arọ. Gbogbo àwọn tán ní ìpèníjà ara pátápátá àtàwọn ọmọ òrukàn, ẹni tí ò rí mu tí ò rí jẹ, gbogbo wọn ni wọ́n ń ṣàánú. Mo ní ṣé lóòótọ́? Ó ní bẹ́ẹ̀ ni. À, mo lọ dà sórí pàdúrà ẹ ti gbà lọ bọ́n The Dynamic wọ́n ṣàánú rẹ̀. Bí mi ṣe yá kó lé tí mo tilẹ̀kùn nu.